A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí tí ó fún wa lórí ọ̀fẹ́ láti rí ọjọ́ òní tí í ṣe ọjọ́ 22 nínú oṣù keje, ọjọ́ Àbámẹ́ta, èyí tí a rí gẹ́gẹ́ bí ọjọ́ Maria Magdalene mímọ́. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run, a gbé orúkọ rẹ ga fún ìmọ́lẹ̀ ọjọ́ òní tó mú kárílẹ̀ àti àlàáfíà, àti bí a ti rántí màmá arábìnrin Maria Magdalene mímọ́, ẹni tí ó kópa tó lágbára nínú ìmú kí ìrìn Ọlọ́run kó tẹ̀síwájú. A gbàdúrà pé òye ọ̀rọ̀ rẹ, Ọlọ́run, fi yé wa o.
Àmín.
Ẹ̀kọ́ àtúnfẹ́ tó fẹ́ ká mọ̀, bàbá, má ṣàì jẹ́ ká mọ̀ ọ́.
Àmín.
La ojú ẹ̀mí wa sí àṣírí ìjìnlẹ̀ rẹ.
Àmín.
Torí Jésù Kristi Olúwa wa.
Àmín.
A ó máa kà láti inú ìrere tí a ti ọwọ́ Jòhánù kọ, orí 20, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 11.
Ṣùgbọ́n Màríà dúró létí ibojì lóde, ó ń sunkún. Bí ó ti ń sunkún, bẹ́ẹ̀ ni ó bẹ̀rẹ̀, ó sì wọ inú ibojì, ó sì kíyèsí àwọn áńgẹ́lì méjì aláṣọ funfun, wọ́n jókòó, ọ̀kan ní ìhà orí àti ọ̀kan ní ìhà ẹsẹ̀, níbi tí òkú Jésù gbé ti sùn sí. Wọ́n sì wí fún un pé, obìnrin yìí, èéṣe tí ìwọ fi ń sunkún? Ó sì wí fún wọn pé, nítorí tí wọ́n ti gbé Olúwa mi, èmi kò sì mọ ibi tí wọ́n gbé tẹ́ ẹ sí. Nígbà tí ó sì ti wí èyí tán, ó yí padà, ó sì rí Jésù dúró, kò sì mọ̀ pé Jésù ni. Jésù wí fún un pé, obìnrin yìí, èéṣe tí ìwọ fi ń sunkún? Ta ni ìwọ ń wá? Ó ń ṣe bí olùṣọ́gbà ni ń ṣe. Ó wí fún un pé, alàgbà, bí ìwọ bá ti gbé e kúrò níhìn, sọ ibi tí o gbé tẹ́ ẹ sí fún mi, èmi ó sì gbé e kúrò. Jésù wí fún un pé, Màríà. Ó sì yí padà, ó wí fún un pé, Rábónì, èyí tí ó jẹ́ olùkọ́ni. Jésù wí fún un pé, má ṣe fi ọwọ́ kàn mí, nítorí tí èmi kò tí ì gòkè lọ sọ́dọ̀ bàbá mi, ṣùgbọ́n lọ sọ́dọ̀ àwọn arákùnrin mi, sì wí fún wọn pé, èmi ń gòkè lọ sọ́dọ̀ bàbá mi àti bàbá yín, àti sọ́dọ̀ Ọlọ́run mi àti Ọlọ́run yín. Maria Magdalene wá, ó sì sọ fún àwọn ọmọ ẹ̀yìn pé òun ti rí Olúwa, àti pé ó sì ti sọ nǹkan wọ̀nyí fún òun. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Òní jẹ́ ọjọ́ tí à ń wo Maria Magdalene mímọ́, ẹni tí Ọlọ́run lò fún iṣẹ́ ìrètí Jésù Kristi. Kókó tá a máa wò láàárọ̀ ni pé ìfaradà nínú ìgbàgbọ́ máa ń mú èsì ìyanu wá. Ìfaradà nínú ìgbàgbọ́ ó máa ń mú èsì ìyanu wá. Òní jẹ́ ọjọ́ tí à ń yẹ ìgbé ayé Maria Magdalene wò, ẹni tí a rántí ipa pàtàkì tó kó nínú iṣẹ́ ìyìn rere. À ń wo ìhùwàsí rẹ̀, à ń wo ayé rẹ̀, à ń wo ohun gbogbo tí ó ń ṣe nígbà tó wà pẹ̀lú Jésù àti lẹ́yìn ikú Jésù. Maria yìí, òun lẹni tó kọ́kọ́ rí Jésù, òun ẹni àkọ́tà ọkọ́ rán níṣẹ́ pé lọ tan ìrere ká fún àwọn ọmọ ẹ̀yìn yòókù. Kí nìdí? Torí pé ó dúró, torí pé kò kúrò níbojì nígbà tí Jòhánù àti Pétérù ti lọ, ó sì dúró síbẹ̀. Ìdí nìyí tó yẹ pé òun ní ẹni àkọ́kọ́ tó rí Jésù nígbà tó jíǹde. Ará, nígbà tí a bá fara da ohunkóhun tí a bá là kọjá, nígbà tí a bá fara da ìpèníjà wájú wa pẹ̀lú ìgbàgbọ́ nínú Kristi, ìgbà yẹn ni a ó tó rí pé èsì ògo, èsì ayọ̀, èsì ẹ̀rín ni ó ti ibẹ̀ jáde fún wa.
Ẹ ṣé àlùfáà. Ará nínú Olúwa, Maria Magdalene ó ní ìgbàgbọ́ pé Jésù Kristi ọba ó ní agbára láti kú àti láti jí. Bó ṣe ń bá a rìn, gbogbo àwọn nǹkan tó ti gbọ́, ó wò ó wípé ibo ni wọ́n gbé Jésù sí. Òótọ́, ó lè má mọ̀ pé bí ó ti rí nìyẹn, ṣùgbọ́n gbà tí ó ní ìfaradà wípé lónìí ibi tá a gbé Olúwa mi pamọ́ sí, màá fojú rí. Ìrètí rẹ̀ ò máa já sásán.
Bẹ́ẹ̀ni.
Ó pàpà rí Jésù, ó ní ẹni àkọ́kọ́ tó rí Jésù. Bí o bá ṣe faradà tó, bí o bá ṣe ní sùúrù nínú ìbáṣepọ̀ rẹ pẹ̀lú Kristi, ni ó ṣe mọ̀ nípa Jésù tó.
Ohun tí a ń bára wa sọ lówùúrọ̀ ni pé ìwọ náà gbọ́dọ̀ ní ìtara láti dúró ṣinṣin nínú ìgbàgbọ́ tó ní nínú Kristi. Ìgbà tó o bá ní ìgbàgbọ́, tó o ní ìdúró ṣinṣin yìí, wàá rí ìfarahàn agbára ní Jésù ó tó farahàn. Màríà ò kúrò ní etí ibojì o, torí wípé ó fẹ́ mọ ibi tí Olúwa rẹ̀ wọlé sí.
Ṣe ara ìwọ náà ti ń bá Ọlọ́run sọ̀rọ̀ lórí ohun kan tàbí ohun mìíràn, faradà á, tẹ̀síwájú nípa inú ìbéèrè wá síwájú rẹ̀, sì gbàgbọ́ pé òun nìkan ni ó lè yanjú ìṣòro ayé rẹ̀. Kò sí bó ṣe lè le tó. Màríà Magdalene dúró. Nígbà tó dúró, ó rí Jésù, èyí tó mú kó gba ìtúsílẹ̀ lọ́wọ́ ìdè Sàtánì, èyí mú kó tún jẹ́ ìkan àwọn ọmọ ẹ̀yìn tòótọ́ tí ó tan ìrìn Ọlọ́run kalẹ̀. Ará, ẹ jẹ́ ká sinmi lé Jésù, jẹ́ ká farada ìṣòro náà, ká wá ní ìgbàgbọ́ nínú rẹ̀. Mo sì gbàdúrà pé a ó rí àánú gbà.
Àmín.
Orin kan sọ pé èmi á dúró ti Jésù o nínú ìrìn àjò ayé mi, toró òun ló lè gbà mí, ó lè gbà mí, ó lè là mí, toró òun ló lè gbà mí, kẹsẹ̀ mi má ṣe. Ará tó ń gbọ́ mi, dúró ti Jésù o nínú ìrìn àjò ayé rẹ, òun ni yóò sì gbà ọ́, á gbà ọ́, á wò ọ́, òun ni yóò sì gbà ọ́, ẹsẹ̀ rẹ ò ní lè yẹ̀. Mo gbàdúrà bó o ṣẹ́kù láti dúró ti Jésù, ò ní ṣubú.
Àmín.
Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run olórí ọ̀fẹ́, adúpẹ́ orí ọ̀fẹ́ láti dúró tì ọ́, láti farada ìṣòro, kí a lè rí ẹ̀rí ayọ̀ lẹ́yìn lópin ìrìnàjò. Ọlọ́run yọ̀ǹda fún wa.
Àmín.
A fẹ́ jẹ́ ẹni tí ó máa tẹ̀lé rẹ̀ kájẹ́ bí Maria Magdalene lónìí. Orí ọ̀fẹ́ náà, Olúwa yọ̀ǹda fún wa.
Àmín.
Ògo forúkọ Olúwa ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Abẹ̀yìn kí ẹ tó wá ṣe àfiránṣẹ́ fọ́nrán yìí ní gbogbo ibi tá a bá wà tí wọ́n ti ń sọ Yorùbá, tí wọ́n ti ń gbọ́ Yorùbá. Ẹ jẹ́ ká sọ fún wọn. Ìlú òyìnbó ní Texas ní London ní UK ní, a ní àwọn èèyàn ń bẹ̀. Ẹ fi ránṣẹ́ sí wọn pọ̀ èyí fi ń ṣe eléyìí gẹ́gẹ́ bí Maria Magdalene tó náà tẹ̀lé Jésù Kristi ká, ayé rẹ̀ ò ní dúró sójú kan náà.
Àmín.
Àlàáfíà fún yín.